Ok.
Lórúkọ Jésù, lórúkọ Jésù
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù jẹ́.
Ẹ jọ̀wọ́ sí mi, jọ̀wọ́ sí mi pé kí ni?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀wọ́ sí mi máa dẹ.
Kí ló dé?
Àìrọ̀ ọ̀rọ̀ wo nìyẹn? Ẹ jọ̀wọ́ sí ẹ mọ gbọ́rọ̀. Ẹ jọ̀wọ́ sí mi bí ọjọ́. Àbí
Wọ́n ní kí n fún yín lówó ni. Ẹ gbẹ gbẹ gbẹ.
Ọwọ́ náà, my friend, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, the blood of Jesus, the blood of Jesus, The blood of The blood of The blood of Jesus.
Ẹ gbà lọ́wọ́ mi. Ẹ gbà lọ́wọ́ mi, wọ́n ní kí n fún yín ni. Wọ́n ní kí n fún yín ni. Wọ́n ní kí n fún yín ni.
The blood of Jesus.
Wọ́n ní kí n fún yín ni.
The blood of Jesus. The blood of Jesus. The blood of Jesus.
Wọ́n ní kí n fún yín ni.
The blood of Jesus.
Wọ́n ní kí n fún yín ni.
The blood of Jesus.
Wọ́n ní kí n fún yín ni.
The blood of Jesus.
Wọ́n ní kí n fún yín ni.
The blood of Jesus. The blood of Jesus.
Ẹ gbà lọ́wọ́ mi.
The blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. The blood of Jesus. The blood of Jesus. The blood of Jesus. The blood of Jesus.
Ẹ gbà lọ́wọ́ mi. Wọ́n ní kí n fún yín ni. Wọ́n ní kí n fún yín ni. Ẹ jọ̀ọ́.
Ẹ̀jẹ̀ Jésù. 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 Ẹ̀jẹ̀ Jésù.
Máa ṣe fíìmù yẹn.
Yóò ní ìdẹ́nu sí.
Ní ìta ìdánwò Ẹ máa ṣe fíìmù yẹn.
Ẹ ṣe fíìmù ṣe. Ẹ ti ṣe fíìmù ṣe. Ẹ ṣe fíìmù ṣe. Ẹ ti ẹ̀ sí ṣe. Ẹ Jésù ju yẹn lọ. Ẹ Jésù ju mi ò fẹ́ rí. Mi ò àì máa rẹ̀ sílẹ̀. Ẹ ṣe fíìmù.
Haba, no.
See, this thing is It's vulgar.
Own is because It's a bit vulgar, so we cannot play. But seriously, if you find it on social media, you will know where we're coming from. You would know what we're trying to talk about.
The phone lines have started to buzz.
It has been buzzing since. All right, call us on 080 00 887 887. That is the magic number.
09136556952. That's also a magic number, by the way.
Okay. All right. Who is on the line? 09136556952. 080 00 887 887.
Okay, I think we should head over to WhatsApp here because the phone lines, the calls are cutting each other.
Let me take this one. Let's take this one. Hello. Hello, good afternoon.
Good afternoon.
Good afternoon.
Good
What's your name and where are you calling from?
Shegun from Amsterdam.
Hi, Shegun. Good to have you on the show.
Thanks.
All right. Go ahead, Shegun.
What I see about this guy, I watch a lot of videos about this guy.
Okay.
What he said is true. He started with snakes, and those things were not actually funny. Concerning the video you said about those old women, it's not funny at all. He's supposed to be arrested because somebody can even die due to high blood pressure. That type of thing. And the video of exploiting that young girl, it should not be taken lightly because if he does that abroad, it's not funny. And something should be done to this guy. Seriously.
All right.
Something should be done to him.
All right.
It is too extreme.
Thank you.
Very, very extreme.
All right. All right.
Thank you so much. We also have this one. Hello, good afternoon.
Hello.
Good afternoon.
Hi, good afternoon.
What's your name and where are you calling from?
I'm Steve from Lincoln.
All right, let's have you.
I just think it's not bad, but let me just say because he has already told his he has already told her parents about it, so it's not bad about that.
All right. All right. Thank you so much. Thank you for your contribution. But now in this case, she's saying that the parents are aware. So who should be blamed? Because these are conversations you're not even supposed to have
with a child. Do you know how vulgar that conversation?
With children. That the day I saw that video, we just left the studio. I was so furious. I was looking for Toby.
I can't even watch it.
I kept shouting, Toby, where are you?
I saw it. I saw it, and I just because these things, if you, I get angry.
Was really, really furious. She takes it really personal.
easily. I take it really personal. So when I see things like that, I just move on as if I didn't see anything because I don't want something that make me palpitate over something that I don't even have a direct impact on.
All right, let's take this call. Hello, good afternoon.
Hello, Lori Lee.
Good afternoon.
Long time. How are you?
Very well, ma'am. What's your name and where are you calling from?
My name is Grandma from Gakam. I used to call you.
Hi, Grandma.
You send my number. I send it. You didn't call me.
Ah, Grandma, so sorry. I didn't see your number. You did not send it.
I send it on this number that I called.
Oh, no. Well, we All right.
Let's talk after the show. We can't see the number.
No problem. I will give you.
That you're talking about.
Yes, ma'am.
Is it that it's being beaten then or they are playing, they are making it as a joke?
To him, it's a joke, but the jokes are kind of extreme.
They should kill him, I beg.
Ah, please.
Mommy, Grandma, please.
Grandma, Grandma.
Grandma, please, no, please.
Mm-mm.
Let's
We will not advocate for things like that.
Let's not sentence him. Thank you. 09136556952. As much as many of us can be pained about what is going on, especially, really, if you see the video he made with the girl, there is nothing funny about that. There is, I'm not.
Especially if you have children and you imagine somebody trying that nonsense with your child.
You want to use my child for a prank, for a comedy.
No, They don't even you.
You have to show me the script.
You will not even do it.
You won't even dare.
Because I know you on social media, so you not try it. You will not come to me with that kind of request.
You will show me your script.
How much? How much do you want to give me? Torí kíni? Okay. Anyway, let's take messages.
Please, let's get this call.
All right, take the call.
Ah, he says network busy.
Oh, 09136556952 08000
887 887. Let's get the messages.
All right. This one says, Ẹ̀yin arẹwà méjèèjì, I greet you. I always feel happy whenever I tune into your program. Ìyá Ṣàmú, kí ni mo ṣe? Ìfẹjọ́ rẹ̀ sùn bàbá Ṣàmú. All right, that's from Engineer Gamba from my office. Great Diamond FM, keep going. All right, but you did not respond to our question for the day.
You didn't respond.
You didn't even react.
He came for me.
All right, Toby, let's take more messages.
Okay, this is also on WhatsApp, and it says, "Hi, good afternoon, Queen of Vibes and my favorite presenter, Bisola. I'm Mohammed from Maiduguri. From my point of view, this guy Trinity is a pest to the society. He should be detained until he repents, and he should be bound on all platforms."
All right. All banned.
Thank you so much.
Okay. All right. Good PM, Queen Olorili and Queen Viber Philo Viber. How are you doing?
Please, you people should not say, don't say anything again. Don't worry. Just call Queen of Vibes. It's okay. Don't.
My fellow gentleman.
Ah.
He says, actually, I don't find anything funny in most of his pranks.
Also go to Lagos for people.
Most of the time, he usually does not think of the dangerous consequences of some of those pranks. And what he did with the small girl was so bad. But our judiciary should always fasten up judgment so that offenders could easily know his or her fate. Also, government of every state should have a ministry to look into these prankers and many more. It is so bad and it could send some people to the early grave. That's from Autofooted MD from Tanke Okeodo. Thank you so much, Autofooted MD.
See, Especially in this time that a lot of people are actually living on the edge. But many people's mental health is actually not, most of us.
It's not where it should be. So anything can trigger whatever. It could trigger a health issue.
The day I saw that fake snake,
Somebody could faint. Somebody could just slump and die at that point.
I wouldn't even allow you to use a fake snake to play with me. Talk more of this kind of thing.
Okay. And this one says, his pranks are just too extreme. He was even pranking partners in relationships to test their trust in the other person. He would have learned his lesson after his release. Musti from Sawmill. All right. We have not seen
I didn't play you to play a prank on my partner for me. Nobody paid you to do anything. You are playing prank. I will arrest you and you will pay. You see, if people that he did that to had taken actions, he wouldn't have gotten to this page.
No. That's what I was about to say. If they had, if all of them had come out to say that we don't want this, this happened to me when this guy did this thing, I think the police would have taken action, arrested him, and brought him to book. But now that a lot of people have complained about that of the little girl, the police have taken action and he is to be remanded now. This was a judgment from Tuesday or so till 31st August, till the next hearing on this case. So let the court.
31st August, next hearing. Even if he's finally acquitted, I hope, I know he would have learned his lessons.
I really do hope he would have learned his lessons. All right, Toby, let's quickly move on to the second story for the day.
This is where me and Engineer Gabriel now wear the same trouser.
We have heard a lot.
We wear the same trouser. See, that trouser that you wear cannot contain both of us. I we enter it.
No, it's possible that he's wearing kembe. You know that big trouser that they used to wear back in the day. So it can size both of you.
Let's see. Let's see. Maybe your spoon is long enough to eat with the devil this afternoon.
All right. Now, this one is a question that I came across. I saw it and I decided to bring it to the ladies and gentlemen of the press. This gentleman actually posted this. He says, "Your wife works and earns good money. She sends money to her family whenever she wishes without telling you. Will you be happy with that? Yes or no?"
Now, this under this post, lots and lots of reactions actually trailed this particular question. Some people said, okay, this one, let me see the first one if I can still find it. I'll simply tell her when she is sending, she should always tell them that it is from me. That's actually what my wife Does whenever she sends her own people money.
Why? Why?
And she would also tell me before sending it, irrespective of whose money she's sending.
I have a Question. When you send your own, do you tell your parents it is from me?
Well, I don't know that one. But now a lot of men actually came under this post because he said the question is for married men only. So some men said if their wife does that without telling them, it will bruise their ego, it will make them feel angry, It will make them feel like they're not the leaders of their home, they're not in control, and this and that.
Your ego, my foot.
So I decided to bring it to you, ladies and gentlemen. You know that we like to rub minds here. And at the end of the day, we might have conflicting reactions to this.
We do Many times.
But at the end of the day, we all pick our lessons from this. So would you, if you are a wife, would you tell your husband before sending money to your parents or before helping any Of your family members?
The time.
Or as a man, would you feel bad if your wife does that and she does not tell you before doing it? She might tell you after, or she might not even tell you ever. Would you feel bad? How would you feel? What is your reaction to this particular question? Toby, let's keep the question for our gentlemen and ladies of the press. Then we come back because Toby already has her own opinion, but we'll be back to talk about it.
I already asked my question.
How exactly?
I already asked my question.
Yeah.
But let me leave the question to my listeners.
Exactly.
Especially Engineer Campbell to answer. When you send things to your own parents as a man, do you tell your wife that it is from her? Do you tell your parents that, oh, it is from my wife, oh, it's not from me? If you do that and you want her to tell her own parents that too, it's from my husband all the time, it's okay.
Okay. Or what if he says, what if he does it and he says it's from both of us?
When me too, I now say my wife, I now say it's from both of us.
No, he's the head of the house. You should say it's from him.
No, it will be from both of us.
You know, he's the one giving you money and feeding you,
And when we when see when two shall become one.
Exactly.
So we are one.
And so when you say him, it means both of you.
So when you say me too, when you say me, it means both of us.
Okay.
So if you are not going to submit under that, don't expect you to submit under it.
But is it a crime for a woman to send her parents money without telling her husband?
I'll leave my engineer Campbell.
09136556864. That is the number to send in your messages to. We can't wait to read it. And don't forget the first story as well. Share your reactions on that. We'll be taking everything as we go on the program.
Yes.
Bad Influence. Why do I have this song on my playlist?
Song.
Why? Why?
Yes.
Why? Why?
Bad Influence.
Why? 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 Why?
Let's play the song. Don't worry. It's a perfect description for the topic. Bad Influence.
Bad Influence.
I'm rolling on your wheel now. I'm drinking Hennessy now. I hope you see now. Say you don't bust my eyeglass. You don't scatter my plans. See my eye, I don't cross. You put me for ambulance. See why you make me bitch. See why you make me big. See what you did to me. God save me, please. I know you got me now. I know you got me now. I know you got me now. Followed you up and down. Followed you up and down. Followed you up and now I don't lost my mind. Now I don't lost my mind. Now I don't lost my. Now and I know you lie. Now I know you lied. Now I know, 'cause the doctor said I burnt my liver. I've been drinking, smoking cigars. Used to sing and play my guitar. Now I'm lost in this ambiza. Everything I do, everything where you talk, I do. Everything where you ask, I do. Say you don't bust my eyeglass. You don't scatter my plans. See my eye, I don't cross. You put me for ambulance. See why you make me bitch. See why you make me big. See what you did to me. God save me, please.
Hot takes, wọ́n ti ń wọlé.
I don't even know how we're gonna do it.
I trust you people. I trust. Don't worry. My text message family, like, you people are sleeping today.
I don't know.
You are leaving the fight for the strong. Today we fight dairy. Left, right, center, magic number, golden number, text message, WhatsApp, 09136556864 for text and WhatsApp.
Sending your reactions. 09136556952. That is the number to call. 080 00 887 887.
You see, just now that I spoke about my they just came in.
They've been waiting. All right, let's get your reactions. But we have this call. Let's take this one. Hello. Hello. Uh oh, what's going on? Hello.
Hello.
Hi, good afternoon.
Àwọn àgbà.
Good afternoon.
Good afternoon. What's your name and where are you calling from?
My name is Frank from Sri Lanka.
That's why you are talking frankly. Frankfurt.
All right, Frank, welcome to the show. Don't mind Toby.
You ran away.
Toby, no way. What do you do to my Frank?
I didn't do anything.
How dare you?
Frank is talking frankly. He must be living in Frankfurt.
Hello. That baritone voice, like, hello, my name is Frank.
Is he, and I'm sure when just come and say, so you think you mean my wife, you send money to her parents without telling me?
And you'll be surprised. Frank will shock you. You see.
Oh, come and shock me.
Hello, good afternoon.
It's a positive shock. Hello.
Hello. Oh, no, I guess it's not Frank. It's the network.
Please.
Frank has to call back.
I think many people are trying to call because they have hot takes. Don't worry, please. If you're not ready, if you're not able to talk, if you're not able to call, send us a text or WhatsApp message on 091 3655 6864.
Okay.
That's why we have that line, so that when you're not able to talk to us, you can at least send a message and we get it.
Exactly. Hello, good afternoon.
Yeah, hello, good afternoon.
Good afternoon. What's your name and where are you calling from?
Yeah, this is Manuel from Sobi.
All right. Hi, Emmanuel.
Manuel, God is with you.
All right, Emmanuel.
Yeah. I want to make contribution to the second
Okay.
Question.
Second issue. That
All right. All right.
I think it's on a personal level because you have the right to send your money to wherever you want.
Okay.
It's on a personal level. If I'm a man and I wish and I like it, fine. And I don't like it, fine. But I don't think there's an offense in it.
Okay. Or so will you be angry if your wife sends money to her family without telling
So that's what I
Telling you?
Her own money, not your money.
I will never be angry because it's our family. She has the right to take care of her family. So why would I be angry? I don't have to be.
All right. All right. All right. Thank you so much.
That's what I think.
All right. Thank you.
This is the one that God is with.
Thank you, Emmanuel.
Orúkọ ẹ̀, God is with you. You know, I prayed for you when you started that God is with you. I
But seriously, let's hear your take and why. If you also feel otherwise, if you feel she has to tell you, you need to know about every financial move she makes, well, do let us know.
Some people also say- Yeah.
But now we're not talking about investment, too. We're talking about her sending money to her without telling you.
Money to her family.
Is it right? Would you like it? Or you feel a little uncomfortable with it?
Whether she forgets to tell you or she just didn't see that.
Just feels, I don't need to.
I don't need to tell you. You know.
All right. Hello, good afternoon.
What do you think?
Hello. Oh, all right.
Network is doing a lot this afternoon.
Let's take messages, please, Debbie. We have loads of them.
Loads. Okay. Ewa Tomi is opening the floor. She says, "Hi, good afternoon. I'm Ewa Tomi from Airport.
Afternoon.
I hope your day has been awesome." Yes. As for me, I will never take any permission from the money. Is not is mine. Okay, it is mine, not his.
Okay.
Okay.
For the money is mine and not his.
Yeah, the money is mine, not his.
All right. Okay.
Okay, we got that.
All right.
This says, okay, this is still Ewatomi. This says, for the second issue, good afternoon. I don't find telling a lady to pull her inners funny. Okay, this is speaking about the first issue.
Oh, okay.
I don't find telling a lady to pull her inner wear funny. That is, I can't say the word. Comedy is a talent and not a thing you do by force. So many content creators should be banned and arrested. This is wise one from KP. And it says, for the second issue, she has the right to her money. No sorrow about that.
Okay. All right. Hello, good afternoon.
Wise one indeed.
Good afternoon. My name is Shegun from airport area.
All right, Go ahead, please.
Shegun.
This is my first time calling to
Oh, thank you.
Welcome To the family. Shegun, hold on, hold on. This is for you.
Thank you.
Yeah. All right, Shegun, go ahead.
As in, I'm not married already, oh, but as in, it's good to be one.
Okay.
That as in, to be one.
Okay.
Maybe my wife sent something. Maybe me send something to my parents. It's good to cover each other.
Okay.
That's my point.
All right. No, hold on. We'll try to understand your point. Are you trying to say that she should tell you before she sends it? We're not talking about permission now, but telling you.
No, If he send it, and after he told me, after sending it, I will not be angry.
Yeah. Okay. But what if she did not tell you?
Ever.
No, maybe if you don't have money at hand that time, or we are cashless, and he send it, I will be angry. Because you know that you don't have money and you are sending money to your parents, and you don't told me before you send it.
Okay.
That one is another thing. But you told me and you send it, I will be okay with it.
All right. All right. Thank you. Thank you for giving us your take on this particular topic.
I wanted to ask him a question. You cut the call.
Oh, so sorry.
I wanted to ask him that what if she doesn't have money too, and you send money to your own parents? How do you do if she is angry?
Angle.
Will you understand?
Another angle.
Because the angles to this thing, you are saying that, see, I am not a feminist.
Another one.
If you know me, people that know me, they know that I do not support feminism like on a very big scale. And you know me, Bisola, you know me very well. So my point is, what is good for the goose, abi kí lorúkọ ẹ̀, is good for the gander. If you are saying this is for you, then you should apply the same thing to your partner. Whatever you will not take, don't do it to me.
Okay.
That is my own.
All right.
If I would not take it, I won't do it to you either. So if you're saying, oh, if she knows that I don't have money and she goes ahead to send money to her parents, I will be angry. If she is broke tomorrow, let's say they don't pay her salaries on time, and you also go ahead to send money to your own parents, do you expect her to be angry?
Thank you, Toby. Well, please answer that question. And in case you're trying to call in and you have an answer to that too, it will be nice for you to help us answer it.
Please.
Hello, good afternoon. Oh, we lost that call.
Calls are cutting calls. Okay, we got this. Hello, good afternoon. Hello.
Hello. Okay, we don't know what's going on.
This is gone.
All right. Hey, mams, I think you're doing real good. Thank you. As for what you discussed today, until we live and abide by certain rules and regulations in this country, our people will not have sense. All the guys prank or whatsoever are really weird. He should be brought to book and banned till eternity. Ha. He's not adding to the betterment of the society, rather making people have unnecessary blood pressure. If he had done that to any of my neighbors or family, ha! I'm not going to talk that word that you talk there. This is Sam from Taiwo.
Yeah.
All right. Thank you so much, Sam from Taiwo, for that message. Okay. And All right.
I have this. It says, "Hi, my best duo in the studio."
Hello.
MJ from Airport. Actually, for the second question of the day, I don't see anything bad in it, sending money to her parents without my consent. But what I'm really so bothered about is that hope her parents won't be thinking somehow like it's only their daughter that's always sending them money. Like they will be like maybe the husband is kind of stingy. Hope you understand what I'm trying to say.
Hold up. Wait a minute.
Kudos to you in the studio and enjoy your day.
Hold up. Wait a minute.
Wait a minute.
Uncle, I have a response to that. If she's sending money to her parents, what stops you from doing your own responsibility as the in-law that you are?
From sending money?
Are you supposed to wait for her to tell you?
Exactly.
Are you supposed to wait for her to send the money in both your names? Are you trying to be stingy or someone?
That's the thing that is with these men. They like I'm the before I got married to you, I have been doing it, and you don't expect that because I'm married to you, I stop doing it.
I have been doing it.
I feel like the problem here is people not having conversations before they get married. The person I'm getting married to will know that I send this amount to my parents, and when I get married to you, it is only expected that that money increases. So when I get married to you, you say, "Oh,
You decide to add to it. But if you don't, I will still continue to send what I send.
you're sending 20K to your parents per month. I send this so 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 amount to my own parents per month. Now that we are pulling resources together, we can add 10K to your parents' own. We can reduce this amount for my parents' own, or we can add to it.
Or add.
So when we send them money, we do not expect to say, oh, it's from me.
It's from us.
It is from us. So if you don't have that conversation, If you don't have that conversation about how you want to take care of your parents when you get married, you are going to have this issue.
This is our
Because I feel like if you've had that conversation, whether she sends it in your name or in her name, you already know that we've already had this conversation.
I feel like one of these days on this program, we'll talk about some of the conversations that you should have before you actually get married.
That you should have before you
But yeah, I would love to hear from you, those who are already married, and maybe if we can bring an expert on the program.
Maybe.
Maybe, maybe.
Maybe.
Just maybe.
Because really, I feel like just have this conversation. If they had had this conversation, this is how much it is going to be. Whether I receive my salary now and I send it and I come back home and say, "Oh, babe, I sent this money." Oh, it will not be an issue for you. You understand?
All right. All right. Let's take more reactions. We're running out of time. Like we said, Today we cannot still play music.
really.
Okay. If she takes from my account, she has to tell me. But her money is hers, and I'll be happy that she's being responsible. That is from Mohammed from Maiduguri.
Hi, good day, Diamond FM. I'm Crystal Light from Itamodu. The fact there is that he really doesn't take life seriously. I think that's for the first story. For this one you played now, look how the woman was shouting and crying. What if the woman had this blood pressure stuff and felt at that moment and fell at that moment? At least he should have informed those people about it when he was what he was doing before doing it.
Ah, well, maybe he feels it will not be real or it will not be funny if he does that. Let's take this call. Hello.
But it's never funny.
Hello. Hello. Hello.
Hello.
Hi, good afternoon.
Hi.
All right, do call us back.
Exactly.
Next one here says, "Hi, good afternoon. How are you doing? I'm Ola from Police Road. He's a very good prankster, and it's just that he likes to make it real, but I am not in support of the young lady's prank. For the second story, I can give anybody my money, and she can also do the same." Okay, so you don't care. It doesn't matter as long as, you know.
This one says, "My wife handles gift items, cash or otherwise. If emergency charity happens, we inform each other as soon as possible. It is important that couples should be trusting and transparent." Kolade from Asadam, may you never die.
Amen.
This is a couple that has had conversations on monetary matters. Please, let's move on.
All right, Yashamon, beautiful Olori, good afternoon. I don't support any of these costly pranks. You already know who that is.
Yeah, I know.
Nigerians are really frustrated and uncomfortable with such plays. Every state should have regulatory bodies to be counseling social network pranksters. Well, okay, maybe it's something they would look into now, because before now we did not have our social media pranksters. He will surely learn from his ignorance and uneducated pranks. But let me tell you, some pranksters are yet to learn. I watched one of his prank. It got him to a guy that shot. Okay, one prank that got him. Okay, I don't understand this. Mumu is using a hard way to get fame and money. Good topic, Engineer Gamble. And he said, "Hi, Queens. It is good to send money without identification to the receiver. That is to either in-laws. It is totally wrong because in church during marriage, we have been noted as one. Also in the Muslim line, because in Islam, after the death of anyone, the partner can take over the properties left. Though my wife is so nice and caring, with mouth like Iya Shamu, that takes care of Iya Baba Shamu called Mother Malayika. Keep going up, Diamond FM." All right.
All right, thank you.
We're still trying to get that part. So do you expect, you have not told us, do you expect her to always tell you before she sends money to her family?
Me too. Always. Is it something that gets you angry when she sends money to her parents and she doesn't tell you?
That's the question. She doesn't.
Is it something that palpita that aggravates you? Because I really see, for me, I don't know, maybe I'm just weird. I don't know, maybe I'm just different. Because I feel like I'm not getting married to a jobless man or to a man who doesn't have stuff he's doing with his life. That everything I spend, I must call you. "Hey, come here, I did this. Hey, my husband, I did that. Hey, I feel like maybe when we come back from our outings for the day, we are winding down. We are telling each other, "Oh, I sent this money.
We're just having general gist.
Mommy called me that she needed this money and I had to send it. Blah blah blah." It is not something that should aggravate each one, any one of us. It's something that we
Why did you call me before you sent it?
Ayé ò le tó yẹn.
Hello, good afternoon. Hello.
Hello.
Hi, good afternoon.
Good afternoon.
What's your name and where are you calling from?
Morenikeji from Taiwo.
What's your name?
Morenikeji from Taiwo.
Moreni KG. All right, good to have you on the program. Let's get your take.
Actually, there's nothing bad in me to tell husband that I want to send money to my parents, right?
Okay.
But for me, oh, it's not important because it's not the one that giving me the money. So I have right to send the money to my parents.
But if I want to send it to his parents too, I don't think I need to told him first before doing what I want to do for his parents.
All right. All right. All right. Thank you so much, Morani.
Whereas There's
You're welcome.
All right.
also, I'm so sorry, there's also something that I want to address. You see this thing about it's my money. It's my money. I can send it to whoever I like. We should also tone it down. Do you understand? I understand that it is your money, whether you are the man or you are the woman. Some men even come out to say she's taking it from her purse so she can. Mm-mm. I know that when people get married, there's nothing like she's taking it from her purse or he's taking it from his purse. Everything, like everything you do is important to me. Everything I do is important to you. What me I am fighting for is that there is an understanding between both of you.
All right. But in this case, we also need to understand that what works for family A might necessarily
not work for family B.
So whatever works for you. If your partner feels uncomfortable with it, have conversations about it and you guys work it out. So it's not, there's no manual to this thing. There's no encyclopedia of marriage.
In fact, there are people, there are women that it is better for them to not even tell their partners at all that they are sending money to anybody, because if they do, that will spell doom. And there are men like that too. That they, I must not tell, I must not let my wife know that
Those kind of men. Oh, you already you now have money. Well, now you be taking responsibility for the house.
now you be taking Shebi you have money to send to people. They will
There's no food in the house. Buy it. Shebi you have money to send to your parents.
And there are men like that too, that they must not let their wives know that they have money. That's why she say, ah, yarí sí fẹ́ ṣe kinní kan.
So it depends on who you're dealing with. All right, good afternoon. I don't see anything wrong in that since it's my money and even my husband's money definitely, even my husband's money, definitely it is part of his responsibility. Mommy Morire from Lao. And the next one says, kudos to you guys. You see, in as much as I respect my wife with her support in the family, she has to tell me whenever we want to send anything, irrespective of the weather. I'm told, okay, if irrespective of whether I am told, I'm told it's hers or mine. Do you know or not? I don't understand that. But I would look like a fool.
Irrespective if it's the money is hers
or mine, all right. I would look like a fool if her parents are telling me accidentally when I am not aware. Please always let ladies be submissive. Honestly, this can scatter a home. Olalere from Taiwo. So to him, he does not want to be caught unawares. So even if you have sent it before, or you can tell him after. or before you send, oh, I'm about to send that.
If it's on that note, oh, If it's on that note that you don't want to be caught on, I love you, I support you. But if it's on the ground that it will hurt your ego, it will hurt your ego, ego that you're supposed to deal with.
All right, let's get this one. Good afternoon. I am Samuel.
People have to see my face.
Myself and my wife operate a joint account, so it does not matter in whose name a monetary gift is presented to our in-laws, but doing it behind my back wouldn't go down well with me. The moment you get married, the word I ceases to exist and we takes charge.
Take charge, yeah.
All right. And I think that's a good note.
This says, My name Fisayo. My name is Fisayo. I will never be angry because she's actually doing what I am supposed to do.
All right.
We are bound in love.
Okay. All right. Ah, do you have one more? Let's take one more.
In fact, I have like 3 or 4 more. Hi, good afternoon.
Okay, let's quickly run through them.
Kudos to you. My name is Fred from University Road. There is nothing bad sending it without telling me. But if she does let me know, it serves as a form of respect for me.
Okay.
And I will appreciate it. All right. His wife, you are listening. No. Good afternoon, guys in the studio. Okay. After this, we'll close. We are not taking reactions again because this is long. My best mood givers, how are you doing today?
Hi.
I hope you're enjoying your day.
Yes, we
My name is Charles from Irewolede. Well, for me, it is good when a wife wants to send money to her parents. She has to let her husband know. Maybe he as a man will add some to the little she wants to send, and that shows you are a good wife with good manners, so that they can make a good home, and the men will do so during their own time. Two, claiming you are submissive to your dear wife. Thank you and have a nice day. I love you.
Okay, thank you so much. But submissive to the wife, yeah, I don't think men are expected to be submissive. But let's just move on from that. We don't have time to start Dissecting that.
we don't have time for that.
Men are supposed to lead. Then the wife submits.
Lead in example. Send money to my parents and your parents, and I will follow suit. Oh, don't come and be giving me a headache because I did not tell you.
Because I'm normally not someone to keep secrets, honestly. But if I forget, Alai, my own is that what is good.
Take it like that. Say, ah, you not tell me how you'd have told me I'll just add extra to it, you know?
What's good for you is good for me.
That's what we're talking about.
Don't just be expecting that because I'm your wife, when I do anything, I must tell you. It is the same men that will come and tell you anything you find. Don't check a man's phone. Anything you find in a man's phone. A man's phone is like onion. Onion won't join you there. Bye bye.
All right, we need to go. Toby and her Wahala.
Please.
Let's go. We'll see you tomorrow. My name is Bisola Ololi.
I may send her to buy onions tomorrow. But my name is Toby Adebisi. Have yourself an amazing rest of the day. Bye.
And the DC on duty is about to chase us out. Roots, we're leaving already. All right. Have a lovely rest of the day.
But you knew. Big energy, big energy, big energy, big energy, big energy. Big energy. When I come through, big energy. Dark shades on, no they see enemy. I bet that you heard of me. I know they form gangster, only big energy. When I come through, big energy. Dark shades on, no they see enemy. I bet that you heard of me. I know they form gangster, only big energy. Big energy. I know they form gangster, only big energy. I'm all about that big energy. You know you can't run from. Look, big energy. But you knew that. Loco. When you're big, you're big, I beg. I never enter gear, but shift, I beg. Swear my aim this year is infrared. When's the last time I missed my guy? Forget. I know you can tell from the confidence alone. Anywhere I sit, you know that's already a throne. Everybody talks, but be careful with your tone. Many have the number, but I only pick the phone for that. Big, but you knew that. Dark shades on. I know they see nothing. It's like, oh, big energy. When I come through, big.
One hit after another. Diamond FM, radio made for you.
Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀, orin àtàwọn ohun amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé.
Láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ní ṣókí.
Akínyẹ kú ìrọ̀lẹ́, ẹ sì kú ọwọ́ lẹ́nu iṣẹ́. Ìwọ̀nyí ní ìròyìn lérèfé fún ti àkókò yìí láti iléeṣẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ilé-ìgbìmọ̀ asòfin àgbà ilé wa ń ṣe àyẹ̀wò àwọn ọ̀gá àgbà àjọ elétò ààbò tó ṣẹ̀ṣẹ̀ gbapò láìpẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ti ṣáájú nínú lẹ́tà kan tó kọ ránṣẹ́ sílé aṣòfin náà tí wọ́n kà lọ́jọ́ Ajé pè fún kílé aṣòfin náà fẹsẹ̀ yàn sípò wọn múlẹ̀. Níbi ilé aṣòfin náà ti wá jókòó ètò òfin wọn ṣíṣe lónìí ni wọ́n bẹ̀rẹ̀ àyẹ̀wò wọn ṣíṣe, níbi ọ̀kọ̀ọ̀kan wọn ti ń gun pẹpẹ láti sọ̀rọ̀ lórí ọ̀nà tí wọn yóò gbà kojú ìpèníjà ètò ààbò lórílẹ̀‐èdè yìí níbi wọ́n bá fi ẹsẹ̀ wọn múlẹ̀ tán. Bákan náà, níbi kò ṣe tí tó wákàtí 24 lẹ́yìn tí ààrẹ Bọ́lá Tinubu béèrè fún 500 bílíọ̀nù náírà láti fi pèsè ohun ìdẹ̀kùn dípò ìkúnpọ̀ owó epo tó yọ kúrò, ilé ìgbìmọ̀ àwọn aṣojúṣòfin ti buwọ́ lu ìpè náà. Lónìí nílé aṣòfin náà buwọ́ lu ìpè ọ̀hún nípa ṣíṣe àtúntò àfikún ètò ìṣúná tó ti wà nílẹ̀. Ìròyìn lérèfé ọ̀hún kò ní jù báyìí lọ fún ti àkókò yìí láti Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn àgbáyé ń bọ̀ láago 5. Ẹ ṣeun o níbi ẹ ti tẹ́tí sí wa nìkànnì yín tó ta wọ́n yọ.
Ìròyìn, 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 ìròyìn ní ṣókí láti ilé iṣẹ́ Diamond FM.
Ó ń fẹ́ sinmi létí, ó ń gbọ̀n rìrì dọ́kàn. Ìkànnì Diamond 88.7 FM.
Akudede wòye níbi tẹ́ ti ń gbọ́ mi, ọgọ́sọ̀lì ọgọ́sọ̀ ọgọ́sọ̀lì ọgọ́sọ̀ ekwe sùbẹ̀sùbẹ̀ oṣù brẹ́ndẹ̀dẹ̀ majamẹ́gà jàríàjà indi fèrèkè máa wò bẹ̀ kàbírí kàbírí mi ti rè isi edudu ọ̀gẹ̀dẹ̀ ń dẹ̀mẹ́nu ọ̀rọ̀ ọ̀gẹ̀nẹ́ mi tìtì àyà tẹ́ èèyàn bá ti tó pọ̀ báyìí, wàá ti mọ̀ pé ẹni ẹ̀mí ló ń sọ̀rọ̀. Orúkọ tèmi ni Wòlíì Àgbà. Ẹ máa gbọ́ ètò Àdélébáre ní Diamond 88.7 FM.
Ọ̀rọ̀ yìí balẹ̀.
Bí ẹrù ńlá.
Adélébáre lẹ́tọ̀ yíyọ. Adélébáre ló gorí afẹ́fẹ́. Ètò mọ̀rẹ́ bàbá ètò. Ní Diamond FM lẹ́ ó ti máa gbọ́. 88.7 FM. Adélébáre lẹ́tọ̀ yíyọ kájọ máa gbọ́. Ní gbogbo ọjọ́ Monday títí wọ Friday lẹ́ ó máa gbọ́. Ètò màrè bàbá ètò. Lábala lábala lètò yìí o. Abala ọ̀rọ̀ ìṣítí ń bẹ. Lágbo òṣèré ń bẹ níbẹ̀. Eré ìdárayá lóríṣiríṣi. Abala ìgbòkègbodò ọkọ̀. Lóríṣiríṣi lètò wa. Diamond FM lẹ́ ó ti máa gbọ́. Látago 4 dago 5 ìrọ̀lẹ́ ojoojúmọ́. Ìkànnì tó jẹ́ gbẹ́rẹ́ lọ ní Diamond FM Shiny Supreme bàbá ni wá.
Adélébáre lẹ́tọ̀ yìí o.
Olùkọ́ International.
Adélébáre ló gorí afẹ́fẹ́.
Àmàbalẹ̀ láyọ̀.
Adélébáre lẹ́tọ̀ yìí o.
Èmi Olùkọ́ confirm ẹ̀ kájọ máa gbọ́ lójoojúmọ́.
Ọ̀rọ̀ yìí balẹ̀.
Bí ẹrù ńlá, ẹgbẹ́ yíyẹ̀wò kájọ fòye gbé.
Ọ̀rọ̀ yìí balẹ̀ pẹ̀pẹ̀.
Bí ẹrù ńlá, ẹgbẹ́ yíyẹ̀wò kájọ fòye gbé.
Ọ̀rọ̀ yìí balẹ̀.
Bí ẹrù ńlá, ẹgbẹ́ yíyẹ̀wò kájọ fòye gbé.
Oh yes.
Àní ọ̀rọ̀ yìí balẹ̀ pẹ̀pẹ̀.
Bí ẹrù ńlá, ẹgbẹ́ yíyẹ̀wò kájọ fòye gbé.
Ó ti balẹ̀ náà nìyẹn. Kájọ tún máa gbé e yẹ̀wò. Kájọ máa gbà á yẹ̀wò, kájọ fòye gbé e. Diamond FM 88.7.
Ẹgbàá lówó rọkọ̀.
Òpópónà yídì tuntun. Ojúlé kejìlá wà. Àdélébáre lètò. Báàgé mi ọmọ yín ọ̀rẹ́ yín Pásítọ̀ Ṣáńkù Alájìlẹ̀ ń gbọ́ lọ́wọ́. Ara kìkì ẹ̀fẹ́, ara kìkì àwàdà, ara kìkì ọ̀rọ̀ tó mọ́gbọ́n dání.
Ọ̀kẹ́ mẹ́fà máa ní ìtàlẹ̀.
Yes.
Bọ́kọ́ raṣọ bó jẹ́ téèrú. Bàlẹ́ raṣọ bó jẹ́ sányán. Lọ́jọ́ ìyàwó bá wọ sányán sọ̀rọ̀.
Kí ni ó ṣẹlẹ̀?
Kọ́lá ó máa kí kú ìnáwó.
Òótọ́ ni.
Ọkọ ṣá ló lórí.
Bó wá ni.
Àṣedànù níta lè jẹ́ o.
Ẹ̀yin náà ti mọ̀ pé bẹ́ẹ̀ bá ti ń gbọ́ fọ́nrán yẹn, àti bọ́ sójú ọ̀gbagadì nìyẹn. Kẹ́mi fẹ̀lẹ́ jẹun. Kẹ́mi Kẹ́mi fẹ̀lẹ́ jẹun. Ṣẹ́gun fẹ̀lẹ́ gbé. Ṣẹ́gun Ṣẹ́gun fẹ̀lẹ́ gbé. Èmi láyé mi. Ọlọ́run bá bá ní a máa dà á sẹ́fẹ̀. Ká máa ṣàwàdà. Àràbà ní bàbá ẹni abá lábà ní bàbá.
Ẹgbẹ́ lówó ọkọ̀.
Àtidé lórúkọ Ọlọ́run ọba ọba àjọkí ayé, àtidé lórúkọ Ọlọ́run ọba ọba àṣàkí ọ̀run. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ ń bá pa àbíwọlé tọ́lá àtidé náà nìyẹn sà. Olúwa ló lọ pé ọ̀hún.
Ọpẹ́ àti jẹ Elédùmarè ọba lónìí. Ọpẹ́ àti mí, ọpẹ́ àti mì. Ọlọ́run ọba lónìí. Ọpẹ́ wíwà láyé, ọpẹ́ wíwà láàyè, Elédùmarè ọba lónìí. Ọpẹ́ àlàáfíà tẹlẹ́dùmarè ọba náà ni, torí pé gbogbo ohun tí ẹ̀dá bá ń ṣe tó bá ń bọ́ sójú ọwọ́ fúnrúfẹ́ ẹni bẹ́ẹ̀, ẹ sọ fúnrúfẹ́ ẹni bẹ́ẹ̀ kọ́ mọ́ yàyọ̀ jù. Bọ́lá ń bá gbé èèyàn ga, ẹni ọmọ gàpá. Bọ́lá ń bá fún èèyàn lọ́rọ̀ sọ, tẹnu rẹ̀ tọ̀rọ̀, ẹ pé ọmọ fìrà rẹ̀ pọ́lọ́hún, torí pọ́lọ́hún ló ní orí bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, mi wá dá gbogbo ọgbọ́n, gbogbo ọmọ, gbogbo òye tí mo ní, mo dá a padà sọ́dọ̀ Ọlọ́run, torí pé ẹ̀dá òro nǹkan gbà bí ò bá ṣe pa àfihàn látọ̀dọ̀ Ọlọ́run ọba wa. Gbogbo ọgbọ́n tó pé, gbogbo ọmọ tó yẹ, ọwọ́ Elédùmarè ọba ló ti wá. Àwa mọ̀ pé ọ̀hún wá fún ọlọ́pẹ́ tọ́pẹ́ yẹ, bàbá ńlá alágbàlá ńlá, Elédùmarè ọba tó nìkáwọ́ ohun gbogbo lọ́dọ̀, Alugafar Alukudus, omnipotent, omniscience, Ọlọ́run ọba tó ti ṣọ́ wa lọ láti jẹ́ ẹjọ́ tuntun wa mú wa sórí ètò lọ́jọ́ tòní. Diamond FM 88.7, àdélébáre, pẹ̀lú èmi ọmọ yẹn rẹ̀ yín, Pastor Shanko Alhaji Fáwálé yín. Lórúkọ gbogbo àwọn èèyàn àtàjọ máa ṣe é, mo ṣe ń dúpẹ́ pàtàkì lọ́wọ́ Rúùtù, ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn lọ́gàlọ́gà tó di ìkànnì mú. Ṣẹ́gun Ajéwọlé, mo kí ọ, tòró ńlẹ̀ ẹnjìníà fún sáà tá a wà yìí. Ẹnjìníà Lẹ́kàn Bóyèjì, móríwọ̀ náà ń bẹ̀ ẹ́ ń rí ògùn kọ̀rọ̀ bíi tí mọ̀rọ́wọ́ tiẹ̀ náà. Tọ́pẹ́ Animáṣàhùn ni olóòtú gbogbo ètò tó ń jáde lórí afẹ́fẹ́. Màóòsà, general manager wa nu. Apostle lẹ́ka kówó pé Ọlọ́run tóbi lọ́bọ̀ ọmọ elérin ọmọ àjànàkú ò lẹ́ẹ̀kan lọ́sàtọ́nà wa wá àyín. Òun ló ṣàtọ́nà wa wá àyín. Ẹ jẹ́ máa dúpẹ́ pàtàkì lọ́wọ́ olùdásílẹ̀, ẹni Ọlọ́run ọba kó ìkànnì ilé lọ́wọ́, bàbá ẹ̀ mọ̀ tẹ̀ wájú. Bá a bá gbàgbé, ẹgbẹ́ ìyẹ̀wò náà ní abala tó ṣe pàtàkì lórí ètò yìí tá a máa gbé yẹ̀wò. A tún ti mú un dé ńrọ̀lẹ́ tòní, kí là tún fẹ́ gbé yẹ̀wò? Ẹ̀yin náà mọ̀ pé ní tuntun tuntun là á máa mú wá ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí Facebook page wa. Bẹ́ẹ̀ bá ti kọ Diamond 887 FM, ẹ ṣíà rẹ̀, ẹ láìkí ẹ̀kẹ́ má rí rẹ̀, torí ní tá a fẹ́ pẹ̀kẹ́lù lọ́jọ́ tòní tọ́ka gbogbo wa ni. Láìpẹ́ yìí, ó ní gómìnà ìpínlẹ̀ Bayelsa, Dóyè Dírí, tí í ṣe gómìnà Bayelsa, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń pè wọ́n ní Dírí. Wọ́n láǹfààní láti lọ síbi ìwé kan tí wọ́n kó Nàìjíríà, Áfíríkà lápapọ̀. Ọ̀bùn rí kú ọkọ̀ tìrànmọ́ lọ́rọ̀ wa. Bá a bá wí lọ, bá a bá wí bọ̀, a máa sọ pé àwọn tí wọ́n fún wa lómìnira, àwọn wọn ti dá wàhálà lẹ̀ sí a lọ́rùn. A máa ní àwọn òyìnbó aláwọ̀ funfun torílẹ̀-èdè Nàìjíríà gba òmìnira lọ́wọ́ wọn. A máa pariwo, a ní wọ́n ṣe wá ń sùtá, wọ́n ṣe á lọ́sẹ̀, wọ́n kó a lọ́rọ̀, wọ́n yàn wá jẹ. Wọ́n lórin tí gbogbo àwọn ọmọ Áfíríkà máa kọnu, pàápàá jùlọ ọmọ Nàìjíríà. Àwọn wá ní ọ̀bùn rí kó ọkọ̀ tìràn mọ́ ni, àwa náà ní ti a lọ́wọ́. Ìtawà dá sí lọ́jọ́ tòní, ká mọ́ parọ́, ká mọ́ ṣèké, bá a bá ní àfojú inú wò ó.
Yọ láwọn aburú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí àwọn tá a gbòmìnira tí wọ́n ṣe fún wa, tó yẹ pé àpá rẹ̀ gan ètí ìtàn lára wa lórílẹ̀‐èdè Nàìjíríà, àpá rẹ̀ ètí ìtàn láfíríkà. Ká sì mọ́ wàá parọ́, àwa náà ní tí a lọ́wọ́. Ìtawà dá sí lọ́jọ́ tòní, ṣé ń tòótọ́ làwọn tá a gbòmìnira lọ́wọ́ wa wọ́n ti fi àwọn àpá kan sí alá tí ò lè mú a báláǹsì bọ̀rọ̀? Àbáwa gangan la ní lọ́wọ́ tá a tún dì mẹ́rù? Ìta dà sí lọ́jọ́ tòní nù. Ẹ bẹ́ẹ̀ pé àpòlówó ọjà láìpẹ́ yìí, ṣé ń tòótọ́ làwọn tó fún wa lómìnira wọ́n ti dá wàhálà alẹ̀ sí a lọ́rùn? Wàhálà ọ̀hún náà la wá rán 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 tá a rí rán tán yìí. Àbáwa gangan gangan ni wàhálà ara wa? Bó bá jẹ́ pé ń tòótọ́ nínú ìtàn, gbogbo ẹ̀yin bàbá bàbá tí ẹ lóye ọ̀rọ̀ yìí, tí ìtàn Nàìjíríà yé, ẹ jẹ́ á jọ fojú inú wò ó, kí la burú tí àwọn tá a gba òmìnira lọ́wọ́ wọn, kí ni wọ́n ṣe fún wa? Kí làwọn oore tí wọ́n là á lẹ̀ tó jẹ́ pé báyẹ̀ pàmò lò ọ̀yà máa jẹ́ lọ láéláé ni? Kí wàá làwọn aburú táwa gangan ṣe fúnra wa? Ìta pẹ̀kẹ́lù lọ́jọ́ tòní nìyẹn. Ẹ má gbàgbé 09136556952 fún àwa tá a wà nípínlẹ̀ Kwara, 09136556952, nọ́mbà táwọn ò fi pè nìyẹn. Ẹ̀yin tọ́nà yìí jìn tẹ́ ẹ̀ sí ìpínlẹ̀ Kwara, ẹ má gbàgbé nọ́mbà tẹ́yìn ó pè sí, 08000887887, 08000887887. Ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀ kí n polówó ọjà. Nígbà tí n bá wá dé, àá ṣe ojú òpó lẹ̀ ń tá a dá sí lónìí nìyẹn. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wá.
Kára ó lè pé bá ara ríro kò sí mọ́, wọ́n ti lọ wá bí wọ́n sí. Kára ó lè pé bá mú rẹ̀ àtúrà dáadáa.
Kòkòkò lára ọ̀tá le. Gbéra ńlẹ̀ kó dìde. Kára ó lè pè ń ban. Àtọ̀ra wọ̀, àtúrà pẹ̀sẹ̀, àtúrà dáadáa. Kegun ó tò kegun ó nà. Kára ó yá gágá. Ara ń roni tẹ́lẹ̀ kò roni mọ́. Tẹ̀ bá ti fi kára ó lè pè ń ban ra, lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń ṣiṣẹ́ wọnú igun. Tó sì ń ṣe àtúntò rẹ̀. Òṣùbù yẹ̀kẹ́ fa párọ̀ tàbí fi ẹsẹ̀ dá. Fi kára ó lè pè ń ban wọ̀. Káì! Ara rẹ̀ ó lè padà yakinlala. Action! Action! Ó jẹ́ ara ríro tàbí ẹ̀yìn dídùn. Kára ó lè pè ń ban lọ́kọ̀ gbogbo wọn. Agbára pọ̀. Kára ó lè pè ń ban. Tuyil Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká po oògùn òyìnbó ló ṣe é. Kára ó lè pè ń ban. Ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ pín ìrè patú òpèrè ta pàtà pọ́npọ́n. Kára ó lè pè ń ban. Ó kì í síbẹ̀.
Kára ó lè pé bá mú rẹ̀ àtúrà dáadáa.
Ọ̀rọ̀ yìí balẹ̀.
Ẹrù ńlá, ẹgbẹ́ yíyẹ̀wò kájọ fòye gbé.
Ọ̀rọ̀ yìí balẹ̀ pẹ̀pẹ̀.
Ẹrù ńlá, ẹgbẹ́ yíyẹ̀wò kájọ fòye gbé.
Ẹ káàbọ̀ padà. Ó jẹ́ ń tájọ fòye gbé nírọ̀lẹ́ tòní. Gómìnà ìpínlẹ̀ Bayelsa
Ẹgbẹ́ yíyẹ̀wò kájọ fòye gbé.
níbi àkójáde ìwé kan tó sọ̀rọ̀ nípa Áfíríkà tí wọ́n lọ, ibẹ̀ wọ́n ti pẹ̀kẹ́lu ọ̀rọ̀ yìí wípé ọ̀bùn rí kú ọkọ tìrànmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀bùn rí kú ọkọ tìrànmọ́ láfíríkà. Ọ̀bùn tó ní látìgbà tí ọkọ òun ti kú, òun ò fomi kanra, ikú ọkọ òun ní òjò. Ṣé ń tòótọ́ lọ̀rọ̀ yìí wípé àwọn òyìnbó, pàápàá jùlọ tá a gbòmìnira lọ́dọ̀ wọn, ó ti ní àwọn aburú kan tí wọ́n ṣe fún wa tó jẹ́ pé àparí kúò lórílẹ̀‐èdè Nàìjíríà
Ẹgbàá lówó rọkọ̀ o.
tí ń dá wàhálà lẹ̀ sí alọ́rùn látìgbà yìí tí ò jẹ́ abáláǹsì?
Bọ́kọ́ raṣọ bó jẹ́ tẹ́rù.
Ìjólóore kan tí àwọn tá a gbòmìnira lọ́wọ́ wọn, olóore kan tán ṣe wá bí?
Ọkọ la ó máa kí kú iná.
Ìta àdá sí nìyẹn. Bákan náà, ǹjẹ́ a lè sọ yí pé àwa gangan nìṣòro ara wa? 09136556952, 09136556952 fáwọn àtàwà nípínlẹ̀ Kwara. Ẹ̀yin tọ́nà yín jìn, 08000887887. Ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀ kí n yílù padà káwá bẹ̀rẹ̀ sí máa gbà pé torí níta fẹ́ dá sí lọ́jọ́ tó nínú ẹ dákun ẹ̀bí ta lọ́lọ́rọ̀ yìí. 09136556952. Ẹ̀yin bàbá wa, ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, sir.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrò lọ́sà.
Yes sà, ẹ bá gbóhùn sókè dáadáa, ọmọ Nàìjíríà fẹ́ kẹ́kọ̀ọ́ nínú tẹ́ ẹ fẹ́ mú wá fún àṣà.
Àwọn òyìnbó kó ló àwa náà a ní tiwa lọ́wọ́ o.
Orúkọ yín sà?
Bọ̀ tó òyìnbó ló pọ̀ jù.
Orúkọ yín sà?
Kẹ́hìndé lórúkọ mi jẹ́.
Láti bo sà?
Àgọ́ Ayékalẹ̀.
Ọ̀ya ẹ̀kẹ́ ọ̀ya, ẹ mú ìdí pàtàkì wá àtàwọn àpẹẹrẹ tẹ́yìn rí.
Ṣe rí ní 1914 amalgamation tí wọ́n ṣe yẹ. Ẹ má àwọn tí yóò bára wọn mú ẹkún wọn papọ̀. Ẹlẹ́ amalgamation wọn. Ṣé ìwà Yorùbá ní Haúsá ń wù? Ṣé ìwà Haúsá ní Yíbò ń wù? Ṣé àti ṣé afẹ́ ara wa? So problem tàbí nìyẹn.
Ẹ ṣeun sà.
Tó bá yẹ kálukú ti lọ́nà tiẹ̀ ni ayé àtọ̀.
Ẹ ṣeun sà. Mo ti mú ohun tí mo fẹ́ mú. Àwọn ọlọ́pàá tó dá sí alá ò tí ì kú òun bẹ́ẹ̀. Ẹ ló ẹ kúrọ̀ lẹ́sà. Yes sà, orúkọ yín o.
Láti Èkó, Babátúndé.
Kí lẹ pé orúkọ yín sà? Babátúndé.
Babátúndé, Babátúndé.
Láti?
Èkó.
Yes sà, ẹ̀yin lọ́dà pẹ́yìn lẹ̀ mọ́ sábà pè sórí ètò. Ẹ ṣeun sà, ọ̀rọ̀ rí.
Ọ̀dà tí mo kàn rí láti sọ bẹ́ẹ̀ ni pé olórin kan ti kọ́ lórin pé nǹkan ló sọnù ní Nàìjíríà tá ò rí mọ́. Ẹ̀ lódodo. Òdodo yẹn gangan la fi gbàgbé níbi tá a ti lọ gba òmìnira.
Agbàgbé òdodo níbi a ti lọ gbòmìnira. Nígun ọ̀dọ̀ tí yóò túmọ̀ sí pé àwọn òyìnbó ti ṣe tiwọn, àwa gangan la ní wàhálà ara wa nìyẹn.
Àwa nìkan kọ́ la gbòmìnira now. There are many countries in Africa, there are many countries in Europe. Why Nigeria?
Ẹ ṣeun, mo dúpẹ́ sà.
All that tí a bá rí the truth government láti máa tó ní ohun tó ń pè.
Ẹ ṣeun sà. Bí n tí alàgbà Túndé bá sọ bá yé mi, wọ́n láwa gangan la sòótọ́ nù lọ́dọ̀ ara wa. Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́sà.
Mr. Àyànwálé Ológùndùn.
Present sà, ó kọ yín o.
Babátúndé ọmọ Ìyáwàrà.
Ẹ ṣeun, láti bo sà?
Láti Ògbómọ̀ṣọ́ ni sà.
Ẹ ṣeun sà, ọ̀rọ̀ ọmọ rè.
Yes sir. Ṣé àwọn tí wọ́n amalgamate wa náà, wọ́n ní reason, wọ́n rí pé èdè òyédè òun ló yẹ ká dà pọ̀. Torí tèdè bá yédè, àwọn ò ní lè rí tó fẹ́ ṣe gan ṣe. So wọ́n kó irú tí ò jọra wọn kán lè máa gbọ́ feedback ní tiwọn.
Àwọn kó irú tí ò jọra wọn mọ́ra wọn kán lè bá a máa gbá bọ̀.
Mọ́ra wọn. Yes sir. N tẹ́mi rí sí àníyàn ni sir.
Ó túmọ̀ sí pé n tí gómìnà Dóyè Dírí ń sọ, kò sóòótọ́ nú ọ̀rọ̀ tiẹ̀ tó ń sọ yìí pé ọ̀bùnríkù ọkọ̀ tìràn mọ́ àwa gangan la burú fúnra wa.
Ṣe rí àwọn gangan náà, ẹ rí pé àwọn olórí wa ní tó bá ti affect wọn, wọn ní sọ jáde. So wọ́n roko sọ́dọ̀ ara wọn ni sir.
Ẹ ṣe àdúpẹ́ sà, ẹ ṣeun Túndé ọmọ ìyá wàrà.
Ní gómìnà sọ tí ò dáa sá o.
Ẹ ṣeun gan sà, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn abẹ́ bá fọkàn bá a lọ, gómìnà ìpínlẹ̀ Bayelsa Dóyè Dírí lọ́mọ́rọ̀ ìwà ẹ̀lú ẹ̀kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sà o.
Yes ma, orúkọ yín o.
Làbámbà ló ń sọ̀rọ̀ láti Gàkànbí.
Ẹ ṣeun gan ma o, ọ̀rọ̀ rí o.
Ṣé rí sùtá tèmi rí páwọn òyìnbó ṣe wá ni pé àsìkò tán fún wa lómìnira yẹn àti tó gbà.
Àti mature.
Àti mature rárá. In fact, mo sọ nígbà kan lórí program bíbá náà ni pé ó yẹ kán wá ṣe reorientation fún wa. Because bí wọ́n ṣe ń govern tán ṣe ń ṣe everything yìí, o kò tiẹ̀ bọ́ sí kódà tí èèyàn bá tiẹ̀ ṣaburú fún yàn náà, Èèyàn náà ṣàlè jókòó ńjọ́ kan kó tún ẹrù ẹ̀ dì. Látọdún tó ti fún wa lómìnira, ṣé tó bá jẹ́ pàbùrú náà ṣe wá, táwa náà sì tó jókòó ká tún un dì fún
Ìdí nìhun tá a fi ń wá mú béèrè tí ààrẹ gómìnà yìí wí, òun sọ pé ọ̀bùnríkù ọkọ̀ tìrànmọ́ ni wá láfíríkà, wípé àwọn òyìnbó ò ṣe wá láburú.
Tìrànmọ́ ni ọ̀gbùnríkù ọkọ̀ tìrànmọ́ ni àwa gan láàdá fúnra wa àti tó ṣe akánjúgbà ni tó ló dẹ̀ ti ń jó wa lọ́wọ́ yìí.
Ẹ ṣe àdúpẹ́ sà, ẹ ṣe mọ́ a. Ṣùgbọ́n bàbá kan sọ̀rọ̀ láìpẹ́ yìí, wọ́n ní wọ́n da dúró pọ̀ mọ́ sàpà, ìdínú tó fi dàbí ìwà pé wọ́n ṣe aláburú ni. Kílẹ̀ tún rí sílé ẹ̀ ló ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrò lẹ́ kó tó.
Àdúpẹ́ sà, orúkọ yín o.
Orúkọ mi ní Abdulmumin Wàlẹ́sìn láti Ìlọrin.
Ẹ ṣeun, ọ̀rọ̀ rèé, ìwà lẹ́sìn.
Àwọn òyìnbó ṣoore tó pọ̀ fún wa púpọ̀. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ilé tá a fetí gbọ́ àti tá a fojú rí páwọn òyìnbó kọ́ fún wa. Ẹ wò táwa ń kọ́ lónìí, kíkà ń dà wó ni. Àwọn òyìnbó ṣoore tó pọ̀ fún wa. Akánjú gba òmìnira púpọ̀. Wọ́n bá gbà níbi ọdún tí ò tó nǹkan rárá ni àwọn òyìnbó ṣoore tó pọ̀ fún wa. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ilé táwọn òyìnbó kọ́ lónìí. Ẹ wo gbogbo ojú irin tí wọ́n kọ́, ẹ wo àwọn ilé tí wọ́n kọ́ síbẹ̀. Tó ń bẹ títí náà ni. Ẹ wo gbogbo táwa ń kọ́ lè sìn, àgbàrá yóò kàn wọ gbogbo ẹ lọ.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà, ẹ ṣe àdúpẹ́. Ẹ wo bí àwọn tún mọ̀rọ̀ lọ, wọ́n ní tí èbó ṣe fún wa wà ńlẹ̀, èyí táwa ń ṣe ọ̀tọ́jọ́. Ṣùgbọ́n èyí tèmi ń wò gẹ́gẹ́ bí ìtàn tí táwọn èèyàn ń wí, yọ ọmọ láwọn aburú kan táwọn èèbó yìí náà mọ̀ ṣe fún akẹ́ ẹ̀lú ẹ̀kúrọ̀lẹ́ o.
Ẹ káàsán o.
Yes sir.
Orúkọ mi ni Báyọ̀ Nàjídé tí gbogbo àwọn èèyàn mọ̀ sí bàbá oníkókó rẹ̀ ń gbọdọ̀.
Ẹ ṣeun sà, àwọn èèyàn lọ́mọ yìí síbẹ̀, Báyọ̀ Nàjídé làwa mọ̀.
Ẹ̀yin táwọn èèyàn mọ̀ wá sínú ẹ̀ bàbá oníkókó rẹ̀ ń gbọdọ̀ fún.
Ọ̀dà ọ̀rọ̀ rèé sà.
Iṣẹ́ rí Ọlọ́run kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí ni.
Àmín sà.
Àwọn èèbó wọn ṣàbúrú fún Nàìjíríà. Àwọn tọ́lọ̀ ń kó wa lé lọ́wọ́ ni kí wọ́n níbẹ̀rù Ọlọ́run. Àìníbẹ̀rù Ọlọ́run ló jẹ́ kí Nàìjíríà ó wà bó ṣe wà yìí. Lọ́wọ́ gbogbo wa yẹnyẹn àìníbẹ̀rù Ọlọ́run. Kọ́lá àwọn ọ̀dọ̀ àwọn kẹ́kọ̀ọ́ sá sí ọyẹ ká níbẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà ni gbogbo wa, bákan náà ni gbogbo wa jọ rí. Kẹ́rí tí bẹ̀rù Ọlọ́run bá ti lè wà fún wa, wà láì orílẹ̀-èdè Nàìjíríà yóò dáa ju bá a ṣe rò lọ.
Ẹ ṣeun sà.
Àìníbẹ̀rù Ọlọ́run ni kẹ́nìkan ṣoṣo ó kájú ìyálàjẹ owó tí ò lè mẹ́tọ́ tọ́mọ rẹ̀ ò lè mẹ́tọ́ kó kó pamọ́. Tí ò sí tí ó fi ṣe. Lọ́wọ́ tó yẹ ká fi bọ́ gbogbo ṣé ẹnìkan tó sì ní lápò. Ara ìníbẹ̀rù Ọlọ́run ló fa epo tí wọ́n fi ń ní wá lára nínú ìlú yìí báyìí. Ara ìníbẹ̀rù Ọlọ́run ni.
Ẹ ṣeun sà.
Kò ní nira tó wáyìí, Ọlọ́run mọ̀ níjọ́ bàjẹ́.
Àmín sà, ẹ ṣe àdúpẹ́ o. Ẹ̀yin èèyàn abẹ́ ìbáǹgbọ̀ Diamond FM 88.7. Ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Bayelsa sọ là ń pẹ̀ kẹ́lù. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà, ó láwọn òyìnbó tá a gbòmìnira lọ́wọ́ wọn láfíríkà, wọ́n ní wọ́n ṣe aláburú, àwa là ń ṣera wa. Àwọn kan sì sọ pé aburú tèèbó ṣe á gan-an, àpá rẹ̀ ní ń bẹ lára wa kì í tán dì sí i. Ojú wo lẹ́yìn fi wọ ẹ̀lú ẹ̀kúrọ̀ lẹ́sà?
Yes sir, bàbá Túndé tó ní sir.
Yes sir.
Ṣe láfikún sí tí bàbá sọ lẹ́ẹ̀kan. Wọ́n ní pé tóyìnbó ṣe ó wà ńlẹ̀. À ń fowó àbúrú sàbúrú lálejò ní sir. Torí kéèyàn tó ṣe nǹkan ẹyọ kan fún yín, ó lè ti ṣe bíi mẹ́wàá fún rẹ̀.
Kí èèyàn tó ṣe nǹkan ẹyọ kan, ó ti ṣe mẹ́wàá fúnra ẹ̀.
Ní tó pé wọn náà, wọ́n kàn mú bẹ́ẹ̀, wọ́n kàn filẹ̀ fún wa ní. So òyìnbó àwọn ṣe nǹkan tí ò dáa. Bọ̀ àwọn olórí wa náà ká tó wá fi tàwọn náà sí àwòkọ́ṣe, àwọn náà tó ń ṣe tiwọn náà, torí àwọn náà tó roko sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ẹ wo ti àwọn bàbá wa náà, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwọn sì ń jẹ tiwọn dòní náà. Àbí bàbá lọ síbi ẹ̀rẹ́ gbọ́kọ̀ ibi oníkòkì yẹn sà.
Ẹ ṣeun.
Àwọn rí wọn ti rọ́jò wá jẹ ẹ̀bọ̀ wọn sí ti.
Ẹ ṣe àdúgbẹ́ sà. Àwọn èèyàn sọ̀rọ̀. Ẹ̀yin tọ́nà yín jìn, 08000887887, kí ẹni ọwọ́ àpínlẹ̀ Kwara ọmọ pèsè nọ́mbà yẹn o.
Hello.
Ẹ̀lú ẹ kúrọ̀lẹ́.
Ẹ pé tó.
Àdúgbò o.
Ẹ sà, Àrẹ̀mọ ló ń sọ̀rọ̀ látọ̀pá garage.
Ẹ ṣeun ààrẹ wọn, ọ̀rọ̀ rí.
Ibù tó bá ṣe é ṣe gan káwọn òyìnbó tó ara wá padà gan lè bá ti dà.
Ọlọ́run ò ní jẹ́.
Ọlọ́run ní jẹ́ bọ̀ tí àwọn olórí wa yìí wọn ò ní ìtumọ̀ rárá. Òyìnbó ò fi kankan ṣe wá rárá.
Ẹ ṣáà wò, ẹ̀yin ní kẹ́ ẹ wá ṣàlàyé kí lẹ̀yin rí.
Àwọn olórí wa náà ni. Ṣèbá àwọn èkó travel, wọn lọ sí outside, wọn lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́yẹ̀ẹ́.
Tó gbogbo nǹkan tó yẹ kó máa ṣe sílùú tó lọ ṣe sí outside, èmi tó bá ṣe sílùú ara wọn, ìjọba náà Nàìjíríà náà máa dáa ju ibi tí ètò ibi tó òyìnbó lọ. Tó òyìnbó ò ní problem pẹ̀lú wa, ní problem pẹ̀lú òyìnbó, àwọn olórí wa ló ṣe dáadáa ni.
Ẹ ṣeun, mo dúpẹ́ sà. Ó túmọ̀ sí pé ntí gómìnà Bayelsa ń sọ orí náà rí ntọ́ mọ̀ ntọ́ yé lọ́sọ wípé ọ̀bùn rí kú ọkọ̀ tìràn mọ́ ní ẹ̀lú ẹ̀kúrọ̀lẹ́. Yẹsà, orúkọ yín sà?
Orúkọ mi ni Abdulgafar.
Ẹ wàá gbóhùn sókè tó ráwọn èèyàn ló fẹ́ kẹ́kọ̀ọ́ lára ń tẹ́ ẹ fẹ́ wí sà, ohun yìí sì yọ lọ òkè jù bá ń lọ sà. Hello sà. 09136556952 fáwọn tá a wà nípínlẹ̀ Kwara. Ẹ̀yin tọ́nà yín jìn, 08000887887 ní nọ́mbà tẹ́yìn ó pèsè, 08000887887. Ẹ̀lú ẹ̀kúrọ̀ lẹ́sà.
Ẹ̀kọ́ ọ̀lẹ́ o.
Yẹsà, orúkọ yín sà?
Orúkọ mi ni squadron leader Isaac Olúwọlé.
Láti bó sà?
Ìlọrin ni mo ti ń pè bàbá.
Ẹ ṣeun sà, ọ̀rọ̀ rẹ o.
Bákan méjì ni.
Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́.
Òyìnbó ṣe dáadáa, àwa náà ṣe dáadáa. Òyìnbó ṣe burúkú, àwa náà ṣe burúkú.
Ẹ jẹ́ àwò.
In 1960 la gba independent. In 1957 ní Ghana gba independent. 1950, aláwọn leader tó dáa. Awólọ́wọ̀, Ahmadu Bello, Zik of Africa. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn náà fight fún independent wa. Nígbà tí wọ́n dé, wọ́n form political party. Ìfúnra kan kìíní kan pé gbogbo time tó òyìnbó lò lọ́dọ̀ wa Nàìjíríà, wọ́n kó ọrọ̀ wa lọ ni. Wọ́n kọ́ no single, wọ́n kọ́ no single university.
Wọn Èèbó kú ọ̀rọ̀ wa, ó túmọ̀ sí pé bàbá èèbó ṣe aláburú ní táyì ń sọ yẹn sà.
Wọ́n kọ́. Oh yes.
Mọ̀ ń gbọ́ yín, à ń kẹ́kọ̀ọ́ lọ, mọ̀ ń gbọ́ yín sà.
No single university. Ìgbà tá a gba independent, àwọn lọ́wọ́ dé lọ́kọ́ the primary university, Ìbàdàn University, àwa lọ́kọ́, kì í ṣe òyìnbó. Problem wà ní Nàìjíríà wa, prefecture dádùn mi, Nàìjíríà ni mí. Problem wa Nàìjíríà ni pé a fẹ́ràn ara wa.
A fẹ́ràn ara wa.
A máa ń gbógun ti àwọn leader wa ní up to oyin ìṣẹ̀lẹ̀ up to now.
Ó túmọ̀ sí pé gbígbógun tá à ń gbógun ti àwọn aládarí wa gangan ni wàhálà wa sà.
A máa ń gbógun. Ó ní wàhálà wa, bàbá dà. Àwọn lábẹ́ àríwá wọn ní good plan for us. Awólọ́wọ̀ ní plan. Ahmadu Bello ní plan. Irú èmi, I'm not from the north, but ìgbà tí mo lọ sí school ní north, èmi náà claim north. Ibẹ̀ ni mo ti lọ sí secondary school. Ibẹ̀ university north ni mo claim. Mo dẹ̀ wọ́n fẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ mi wọ́n fẹ́ ni mo lọ. Travel elementary. Wọ́n dá capital fún wa ní capital, dá capital fún wa. Wọ́n tún fún wa ní bí i seven and seven and seven.
Ló túmọ̀ sí pé ìwé ọ̀fẹ́ lẹ́yìn kà, oúnjẹ ọ̀fẹ́ lẹ́ kà, ìgbé ayé ọ̀fẹ́ lẹ́ gbé láti kàwé nígbà tí àwọn àgbà òmìnira lọ́dún náà lọ́n sà. Ẹ ṣeun sà. Ah, ó dùn mí. Ẹ bàbá yìí ti kúrò lórí ètò. 09136556952, ọ̀rọ̀ rí ẹ̀jẹ̀ àjọ dá sí i, ṣùgbọ́n kó tó di pa dá sí i, ń tún polówó ọjà. Nígbà tí ń bá wá dé, ẹgbọ́ sọ́mùrí kú ọkọ̀ tìrànmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà bá Áfíríkà ni àbáwọn èèbó gangan láburú, àwọn kan lápàtọ́ fi sí alá ìbẹ̀ lára wa dì sí, àwọn kan láwa làwa ṣera wa. Ẹ̀jẹ̀ àjọpọ̀ ẹ̀kẹ́lù gómìnà Dóyè Dírí olọ́mọ̀rọ̀ ìwà làní àwa gbé yẹ̀wò kájọ yẹ̀wò lọ́jọ́ tó ní Diamond FM 88.7 ni o, òpópónà yìí di tuntun, ojúlé kejì, Adélébáre lètò tẹ́ ń gbọ́. Ẹ ṣeun, mo fẹ́ polówó ọjà.
Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bíi tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ? Monomin Plus, atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀, full supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé.
Monomin Plus.
Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyil Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é Monomin Plus.
Monomin Plus.
Lọ́dún tá a wà yìí o, a máa ṣoríire. Ilé-iṣẹ́ wa lálùbáríkà tí Pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o.
Òdodo ọ̀rọ̀ ni. Tí Pọ́ǹpì Concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire. Lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ra lẹ̀ o máa kọ́lé. Ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. Tẹ́ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní ₦500,000 péré. Ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́. Bákan náà nílé tó wà lóko olówó ₦150,000 péré ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò 10, 10 bags of cement lọ́fẹ̀ẹ́. Ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Land bank ilẹ̀ wa tó wà lẹ́lẹ́mẹ̀rẹ̀. Ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. ₦300,000 ní 500 square meter. ₦200,000 ní 300 square meter. Àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. Ó di Friday June 30 ọdún yìí kó tó parí. Ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí Pọ́ǹpì Concept tó wà ní Suite 8, Legislative Quarters, along Yidi Road, Ìlọrin. Telephone 08052888552. Tí Pọ́ǹpì Concept, developer that cares.
Ó yá o, Jésù Kristi oníṣègùn ńlá ń pè ọ́. Wá gba ìwòsàn lórí ayé rẹ, ilé rẹ àti okòòwò rẹ. Faith Clinic Gospel Center ló ṣàgbékalẹ̀ àrágbá yamuyamu ìṣọ́òru tí a pè ní Night of the Great Physician tó máa ń wáyé lọ́jọ́ Friday kejì oṣooṣù. Friday ọ̀sẹ̀ yìí ló máa wáyé o. Nínú gbọ̀ngàn Emmanuel Baptist Church Children Chapel, Sábòkè Ìlọrin. Bẹ̀rẹ̀ láago 10 alẹ́. Àkòrí tí oṣù keje yìí ni No Retreat, No Surrender. Ó kàwé, ó ríṣẹ́, ó láyọ̀ nílé ọkọ. Òun fi ayọ̀ lórí ọmọ àti ìdílé rẹ. Wá bá oníṣègùn ńlá. Ministering in Songs, NGP Voices. Nígbà tí Olúwa ó máa lo bàbá wa Evangelist Dr. JB Oyèbánjí àti àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn láti já ìdè tó ìdè. Fún ìmọ̀ràn àti àdúrà, ẹ pè 08030774480 lẹ́ẹ̀kan sí 08030774480. Máa bọ̀, oníṣègùn ńlá ń dúró dè ọ́.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka àpolówó ọjà níkànnì yìí. Láfi sọ fún ẹ̀yin olókoòwò kéékèèké, gbogbo ẹ̀yin olókoòwò níńlá láti wá polówó ọjà lórí ètò yìí. Ìṣẹ́jú 1, ìṣẹ́jú 5, kódà kó ṣe ìṣẹ́jú 15, 30 ìṣẹ́jú lẹ́yìn fẹ́ lò, ìṣẹ́jú 45, odidi wákàtí lẹ fẹ́ gbé. Ẹ darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ká fi tiwa báyìí, ká fi gbé tiyín lárugẹ, káyìn náà fi tiyín gbé tiwa lárugẹ, ká wá ṣe ní one one. Bẹ́ẹ̀ bá gbàgbé ń tà ń pẹ́ kẹ́lù, gómìnà ìpínlẹ̀ Bayelsa lọ́mọdọ́rọ̀ lẹ̀ gẹ́gẹ́ bá a ti ń sọ ọ́ lọ. Látàrí ìkójáde ìwé kan tí wọ́n kó jáde láìpẹ́ yìí tó sọ̀rọ̀ nípa Áfíríkà. Bàbá ìwà sọ̀rọ̀ ọ̀tọ́lẹ̀lá, ó ní ká má parọ́, ká má ṣèké, ọ̀bùnríkú ọkọ̀ tìràn mọ́ láfíríkà, pàápàá jùlọ Nàìjíríà. Ó láwọn èèbó ẹ̀ tá a gbòmìnira lọ́wọ́ wọn, wọn ṣe aláburú, àwa là ń ṣera wa. Ẹ sì mọ́ gbàgbé pé ẹni ó sọ̀rọ̀ gómìnà ni, olóṣèlú ni, òun náà tó sọ̀rọ̀ ó ní nítorí bẹ́ẹ̀ gẹ́ onírúurú ọ̀rọ̀ ló ti ń tibẹ̀ jáde. Àwọn kan ní bàbá ìsọkúsọ ní sọ adúrú wàhálà àti ìdààmú táwọn tó dá gbòmìnira lọ́wọ́ wọn tán dálẹ̀ sí alọ́rùn la jẹjẹjẹ bíi gúgúrú tá a rírun tán yìí. Bẹ́ẹ̀ onírúurú àwọn èèyàn ti ń sọ̀rọ̀. Bàbá kan pè láìpẹ́ yìí, wọ́n ní gbogbo ìgbà tí èèbó tí a fi wà lábẹ́ wọn, wọn ò dá yunifásitì kankan lẹ̀. Wọ́n nígbà tá a fi wà lábẹ́ wọn, kò sí nǹkan olóòkan báyìí tán ṣe. Àwọn kan sì ní àwa gangan wàhálà wa là ní á dá sí.
09136556952 fáwọn tá a wà nílọrin. Ẹ̀yin tọ́nà yín jìn, 08000887887. Ẹ̀yin tẹ́ ẹ̀ sí ìpínlẹ̀ Kwara, oníkẹ́ pèsè nọ́mbà ẹ̀ lọ ẹ̀kúrọ̀lẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ wà nípínlẹ̀ Kwara, ẹ dákun, ẹ mọ́ pèsè nọ́mbà yẹn, àfi nọ́mbà yẹn lẹ̀ fún àwọn ìpínlẹ̀ tó já lámúlégbè. Ẹ̀ lọ ẹ̀kúrọ̀lẹ́.
Hello.
Ẹ̀kúrọ̀lẹ́ sà.
Ẹ̀kúrọ̀lẹ́.
Yẹ sà, orúkọ yín o.
Adébáyọ̀ Ògúnkúnlé ló sọ̀rọ̀ láti Táǹkì Olókùn.
Ẹ ṣeun bàbá, ọ̀rọ̀ mọ̀rí.
Ṣé ẹ rí àwọn tẹ́ gbèjọba lé lọ́wọ́ nígbà náà, àwọn òyìnbó ṣe dáadáa, kò sí tó kàn wọ́n o. Wọ́n ṣe dáadáa fún agidi. Ṣùgbọ́n gbàtà bẹ̀rẹ̀ bá lọ tí àwọn wọn ò rójú ìtú ẹ̀. Làwọn ológun wá gba, àwọn ológun náà ti gbé ẹlẹ́yàmẹ̀yà wọ́. Ẹlẹ́yàmẹ̀yà wọn la bọ́ títí tí jìbìjì.
Lọ́dọ̀ tí yín, àwọn òyìnbó tá a gbàjọba lọ́wọ́ wọn, wọ́n ṣe dáadáa. Ẹ ṣeun. Ẹ ló ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ dákun, ẹ máa sún kò nídìí rédíò yẹn tàbí kẹ́ ẹ pa bẹ́ẹ̀ bá ti pẹ́. Ẹ ló ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yes ma, orúkọ yín mọ́ mi?
Orúkọ tèmi ni Ìyá Adéfìlá láti Sábòkè.
Orúkọ yín gangan ni?
Orúkọ tèmi ni Ìyá Adéfìlá.
Ẹ ṣeun màmá, ọ̀rọ̀ rí.
Èmi ń tèmi, àwa gan la ní ìṣòro.
Kí lẹ rí?
Nítorí èmi jẹ́ ẹnìkan, sùkú ọ̀fẹ́ tàwólọ́wọ̀ lèmi kà. Both secondary àti primary. A jẹ́ ń gba ìwé ọ̀fẹ́. Kò sí wàhálà fáwọn tó bá wa gbà. Àwọn tó bá wa gbà, wọ́n gbà tọkàntọkàn, tìfẹ́tìfẹ́ wọ́n fi gbà. Àwa tó wá wà ń bẹ̀, àwa tá a wà lẹ́yìn wọn, àwa gan-an ní ìṣòro ara wa.
Kí lẹ rí?
Táwa bá pa epo, bá ń jí epo. Ṣé àwọn ló kó owó pamọ́? Àwọn èbó ni. Ṣé gbogbo ìyà tó ń jẹ wá sáà ló ń jẹjẹ báyìí, sáwọn náà ló wá ni wọ́n sọ wá di rẹ̀ lẹ́bẹ̀ẹ́ yẹn? Àwa ní ìṣòro ara wa. Kò sí ìyọnu, Ọlọ́run á ràn wá lọ́wọ́ lágbára Ọlọ́run.
Ẹ ṣe màmá, ẹ ṣe nǹkan wa. Inú mi dùn torí àwọn àgbàlagbà tó mọ̀tàn náà ń pè, àwọn náà láti fẹ́ wọ́n pè kórí ká lè kẹ́kọ̀ọ́ tó pọ̀. Ẹ ló ẹ kúrọ̀lẹ́. Ẹ ló ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ bá yín rédíò yín lẹ̀ ká lè bá gbádùn yín dáadáa sà. Ẹ ló ẹ kúrọ̀lẹ́ sà. À ń gbọ́ yín dáadáa sà, ṣùgbọ́n ẹ̀rọ akúòmí rédíò wa. Orúkọ yín sà o?
Mo ti kọ́ mi lọ.
Orúkọ
Alhaji Nasarawa ló ń sọ̀rọ̀.
Sà?
Alhaji Nasarawa ló ń sọ̀rọ̀.
Ẹ ṣeun sà, láti bo?
Láti Gàmbàrí.
Ẹ ṣeun, ọ̀yà ń gbọ́ yín.
Ẹ inú mi dùn fún program tẹ̀lé wáyé.
Àdúgbò bàbá.
Tẹ́lifíṣàn nígbà tí Nàìjíríà gba independence 1960.
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo nǹkan lọ wọ́ọ́rọ́ lè sí ẹ̀jọ́ yẹn. Awólọ́wọ̀ dẹ̀ fún wa ní ẹ̀kọ́ ọ̀fẹ́. Ọdún kàtí wàhálà yẹn bẹ̀rẹ̀ after tá gba 1963 gba republic.
Tá gba republic.
Wàhálà bẹ́ẹ̀ ni wàhálà yẹn bẹ̀rẹ̀. Àti wọ́n máa overthrow wọn tí ẹ̀sìn oko Kaduna tó overthrow àwọn Tafawa Balewa. Ṣé ń gbọ́ mi?
Ẹ à ń gbọ́ yín, ṣùgbọ́n à gbọ́ yín dáadáa torí ibi tẹ́ ẹ wá ń ṣe ní dàbí ìgbà pé ẹ kó ohun yín ń fọ́nká. Àwọn èèyàn sì fẹ́ gbọ́ ìtàn, wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ nù tẹ́ ẹ fẹ́ wí ni o. Bẹ́ẹ̀ bá lè dọ́gbọ́n ra kó mbẹ́yìn kẹ́ ẹ tún wa pè bàbá. Ṣe gbọ́ mi sà? Hello sà. Hello, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes sà, orúkọ yín dádì wa?
Láti Mọ́kúá ní Niger State, Ògúntáyọ̀.
Ẹ ṣeun, gbogbo Mọ́kúá ńkọ́, Niger State ńkọ́ bàbá?
Dáadáa la wà sí.
Ọ̀rọ̀ mọ̀rẹ́ bàbá, ẹni tí dírí sọ, ẹjẹ́ àjọ fojú inú wò sá.
Ẹ rí tó ṣẹlẹ̀ ni pé àwa la láì dáa.
Ẹ ṣáà wò.
Torí pé àìdáa ni pé wọ́n gbà tán wá tán sí àwọn nǹkan mèremère kalẹ̀. Ìmọ̀tara nìkan ta gbogbo ẹ̀rú. Owó tẹ́nìkan ṣoṣo lọ kó nìsín sínú ilé ẹwu káàkiri bẹ́ẹ̀ ní ilé rẹ̀. Tó fẹ́ gbòòrò ọ̀run ni. Wọ́n sì wá ràn lọ́wọ́ lọ́dọ̀ rẹ̀, kò ní ràn wọ́n lọ́wọ́. Dúkìá gbogbo wa náà lọ́sìn kó lọ́wọ́ yìí kọ́nà ilé màrí gbà lọ orílẹ̀-èdè yìí káàdúrà wọ́n gbà lórílẹ̀-èdè yìí.
Àmín sà, ẹ ṣeun, mo dúpẹ́ sà láti Niger State. Inú mi sì ń dùn fún onírúurú nǹkan tí àwọn kan sọ. Àwọn kan sọ pé àwa là ń ṣe ra wa. Bẹ́ẹ̀ gẹ́ àwọn kan sì sọ pé ẹ̀lú ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes sir, orúkọ yín bá mi o?
Orúkọ tèmi ni Àjàyí Anífowóṣe láti Kílàńkó.
Ẹ ṣeun, bàbá Àjàyí láti Kílàńkó Anífowóṣe.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa náà la ní tá a fẹ́ fowó ṣe àrí ni dádì. Gbogbo wa la ní tá a fẹ́ fowó ṣe.
Ẹ rí ká máa sọ pé òyìnbó ló kó bá wa, òyìnbó ló ṣe. Ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ ni. Ṣé láti 1950 yẹn ní ìsìn báyìí? Ṣé orílẹ̀-èdè wa dàbí àwọn òyìnbó tó kó wa ní ẹrú? Kí ló dé táwọn ọmọ wa ń sá lọ bẹ̀ báyìí? Kí ló dé táwọn dókítà wa ń sá lọ bẹ̀? Ṣé nítorí pé bẹ̀yẹn dáa ni? Ṣé títí wa náà bá dáa ń bí táwọn èèyàn wọ́n máa sá lọ ọ̀hún? Káàtì ẹ̀ ní wọ́n sa burúkú wa láti 1950 yẹn àwa rí bí àdìsí.
Àwa rí rìpíà, àrí kọ̀rẹ́ẹ̀tì.
Bẹ́ẹ̀ ni, láti 1950 tẹ́ bá bí yẹn láti 1950, ọmọ ọdún mélòó nìyẹn báyìí? Ẹ̀yin náà jẹ́ ká jọ fojú inú wo àwáwí ọ̀rọ̀ ni pé òyìnbó ṣe burú òyìnbó. Àwọn táwa gan ṣe fúnra wa ló burú jáì jù láyé. Owó tí wọ́n fi lè ṣe bọ́jẹ́tì ṣéètì lórí ọdún kẹrin ó sì kò jẹ. Bẹ́ẹ̀ yẹn bá dẹ́rù rẹ̀ wò ní China, wọ́n fà á ni. Ọwọ́ kẹtẹrẹ tá a fi mú ìfowójẹ lórílẹ̀‐èdè ó jẹ́ kí ohun gbogbo kó bàjẹ́ pátápátá. Nílùú èbó wọn ìfọwọ́ yẹpẹrẹ mu. Wọ́n rán àwọn gómìnà ẹ̀wọ̀n ẹ̀yìn kò dá wọn lẹ̀. Nílùú èbó wọn ò ní ṣe bẹ́ẹ̀ yàtọ̀. Wọn ò ní ẹ̀kọ́ ṣe bẹ́ẹ̀. Tẹ̀kọ́ jà ní nílùú èbó. Equality before the law ni. Ṣùgbọ́n corruption, ẹni bá tún lọ bí ìjọba ti wà pé òun fẹ́ lọ kówó ni. Òun fẹ́ lọ kówó, òun fẹ́ tó lù pé òun kò jẹ.
Ẹ ṣeun.
Àwọn tó ìbò tó báyìí, ó kó báyìí.
Ẹ ṣeun bàámi Anífowóṣe. Mo dúpẹ́ sà láti Kílàńkó. Ah, àwọn èèyàn sọ̀rọ̀ lónìí o. Diamond FM 88.7 lẹ̀ tí ń gbọ́ wa. Ṣùgbọ́n ká má parọ́ ẹ̀ ló ẹ kúrọ̀ lẹ́.
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Yes ma, orúkọ yín mọ́mì?
Orúkọ tèmi ni Mrs Emmanuel.
Láti bò mà?
Láti Gàákànbí Oníkànga.
Ẹ ṣeun màmá, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ náà tẹ́ fẹ́ fún wa, ìmọ̀ràn tẹ́ fẹ́ àbí tẹ́ fẹ́ sọ mà.
Yes, sir. Yes sir. Ah, kì í ṣe òyìnbó ló kó bá wa. Àwọn iṣẹ́ tí òyìnbó ṣe kalẹ̀ kò rújú. Mo sì rántí nígbà tí àwọn òyìnbó ń kọ́ wa ní secondary school. Báyìí kò sí òyìnbó kan mọ́ lórí ní Nàìjíríà tó máa dúró ń dúró pé òun wá kọ́ public school. Now, àwọn ọmọ ń jáde school ń sìn, kò síṣẹ́ mọ́. Kìdẹ́ ń ṣe pé bóyá àwọn fásitì tó ń kọ́ kalẹ̀ fún Nàìjíríà kì í ṣe pé bóyá ó dà wó.
Bí àwọn àpẹẹrẹ ń tẹ́kọ̀.
Àwọn nǹkan tí tàbí Nàìjíríà paper mill Ìjẹ̀bà.